Still on justice for Mohbad. No justice, no peace. My people, hey, hey. Justice for Mohbad, e don dey get head o. Like, Papa Mohbad don come out, come reveal some kind secret. All the things wey happen for coroner and even people wey dem don detect say dem get hand for inside this matter wey dey sup. My people, no be small thing o. Mohbad really went through a lot for hands of these people. Sotey dem dey mention politicians for inside this Mohbad case, top top officials inside Mohbad case. Na there na we come dey know talk say omo, no be small case na im dey our front o. Say no be moi moi case. But like this so, my people, Mohbad justice is getting more interesting and secrets don dey fall out. I no wan come take much of una time, guys. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so that e go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Nípa justice for Mohbad. Mo ń fi àkókò yìí sọ fún gbogbo àwa tí a fẹ́ gbọ́ òtítọ́, tá a lè dúró nídúró pé a fẹ́ mọ ikú tó pa Mohbad. Àwọn ni mo bá lọ́rọ̀ bá. Nígbà tí mo dé kóòtù ní àárọ̀ yìí, gẹ́gẹ́ bí agbẹjọ́rò mi SAN Shittu, wọ́n ti pọ̀n nípa fún mi pé mo gbọ́dọ̀ dé court before 9, torí 9 ni court máa ń sit. Ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà pẹ̀lú bí hold up ti pọ̀ tó, 8:45 mo ti wà ní court premises. Bí SAN ṣe ń gun òkè náà, àjọ wọlé. Bí mo ti ń wọlé, gbogbo àwọn adájọ́ tó wà náà, "Bàbá Mohbad, Bàbá Mohbad." Ohun tó bà mí nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ ni pé lénìí wọ́n tún adjourn case ní títí di on the 24, which is next week. Àwọn àkíyèsí tí mo rí ń bẹ̀ tó fi jẹ́ kí n bọ́ síta sọ̀rọ̀ ni pé wọ́n ní, because time tẹ́mi débẹ̀, tí bàbá débẹ̀ lèmi sọ yìí, ẹni tó yẹ kó gbọ́rọ̀ yẹn ti wá 7, 7:30 sí 8. Mo wá rí i pé èmi gẹ́gẹ́ bí bàbá Mohbad, mi ò gbọ́dọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Tó bá yẹ pé a lọ débẹ̀ yẹn ní 10 o'clock, wọn ò bá sọ pé wọ́n expect wa ní 9. At least SAN ṣàmọ̀ ìgbà tí court máa sit. So ó ṣe náà mú pé a lè hold, wọ́n postpone, wọ́n adjourn case yẹn di 24. Ó ní mo sọ yìí, tí bá níbò míì tí wọ́n ti lè sọ kí gbogbo ayé gbọ́. Mo need justice fún Mohbad. Bí mo ṣe ń wo ọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ dojú ọ̀rọ̀ yìí rú nìyẹn. Tí wọ́n pa miss 30 minutes, àbí kí SAN lọ dé ní 10, wọ́n ready àti rope ẹ̀. Ètò débẹ̀ before 9 tó yẹ kí court sit. A gbọ́dọ̀ fúnra, a gbọ́dọ̀ kíyèsára pẹ̀lú gbogbo ohun tí a bá ń ṣe.
And one of the key success that we've been able to achieve lately tó wà abstract only for those wọ́n ti rò pé they've been able to silence the case and it's already in their favour and nothing is coming up again.
If I
N tí wọ́n rò nìyẹn. Ó wá jọ bẹ́ẹ̀ lójú wọn because tá a bá gbé wọn gba ogun bẹ̀yẹn pé agbára wọn débẹ̀ o, Wọ́n ti lérú alẹ́lẹ́kejì o. Tọ́ mọ̀ lọ́kàn ara wọn pé páńpẹ́ táwọn dẹ sílẹ̀ àkóso Bísọ́lá. So gbogbo yóò mọ̀ pé àwọn ogun yẹn bó ṣe wà nísìn, àwọn kan wà tó yẹ pé mo mọ̀ nínú case yẹn tó ṣẹlẹ̀, just like mo ṣe ń pariwo pé presidential aspirant kan ó bẹ̀rẹ̀ sí ń pè tó ń dúnkokò máa ọlọ́pàá ń bẹ̀ yẹn. Ẹ mọ̀ gbogbo àwọn kan yẹn, mi ò ó yẹ kí n dárúkọ presidential aspirant yẹn straight ni, but mo mọ̀ pé not now. And some other high profile ẹlòmíì tó fi jẹ́ kí n mọ̀ pé okay o, ṣe mọ̀ pé royalty kan báyìí wà ń bẹ̀, ó wà involve. Wọ́n sọ fún mi, wọ́n mi ò lè dárúkọ royalty because èmi ò rí proof, mi ì rẹ̀ anything. Ẹ ṣe mọ̀ pé possible kó jẹ́ pé case báyìí, àwọn báyìí ló ṣe báyìí, ẹ kìíní kan court, kìíní kan kò sáyé gbogbo yẹn. I can't be, but gbogbo gan yẹn là ń jà lọ lábẹ́, so that by the time the exact key evidence tó bá establish, gbogbo ìtókù tó farasin tó kọ́ sínú corner tó wà ní gbogbo ẹ̀, mo fọlọ́wọ́n ba ìrọ̀rùn ló máa bọ́ jáde. Àǹtí bá dẹ̀ ń sọ fún yín pé àti CCTV inú ilé Mohbad o, àti ti neighbor o, àti gbogbo ẹ̀ ló máa jáde. I know what I'm saying, because nígbà tí mo ṣẹ̀ ń tó ṣẹ̀ ń yé mi tán bọ̀rọ̀ gidi, tí mo ṣẹ̀ rí pé now case tá à ń jàdù yìí, òótọ́ ta fẹ́ kó fulẹ̀ tí public ń jà fún. The public might is now looking like more or less like the complainant, but as at that time, public kò ní evidence kankan, no evidence. They were thinking that a section of the family is with the public, pé wọ́n dẹ̀ ní evidence lọ́wọ́ pé kán múlẹ̀. Wọ́n ò mọ̀ pé gbogbo nǹkan tó lọ́ múlẹ̀ yẹn, orí social media nìkan ló fi tàn yín, so that people will continue to give them money to proceed to the right quarters tí ó máa jẹ́ kí gbogbo òótọ́ fulẹ̀ wọ́n ṣe. And at the end of the day, when we came in, and luckily when they blocked in their own idea pé àwọn ti block gbogbo ibi tá a ti lè rí evidence jáde táwa ti pursue, nítorí pé gbà yẹn ojú dúdú wọ́n force wa ká máa ṣiṣẹ́ pẹ̀lú ohun tí àwọn family yẹn gbélẹ̀, not knowing pé ara àwọn tá fẹ́ fi wá justice gangan lọ́ní ká máa kó gbogbo evidence fún. Ibẹ̀ náà ni public kó gbogbo resources wọn fún sí. So now that things are now taking a right shape, tó ti wá yé àwa better, we now know that, okay, tí ọkọ̀ ojú omi tó ń lọ yìí, tá a bá fẹ́ redirect ẹ̀ padà kó face ibi tí justice wà, then this is what and what we have to do. Ìmí àwọn náà máa lọ bí submarine lábẹ́ omi ni tá a máa lọ ṣiṣẹ́. Ìmí wà tá a máa ṣe prayer, ìmí wà tá a máa ṣe gbẹ, and these are the things we are now doing. So ńgbà tá a dẹ́ ti rí pé bí tá à ń bá dé, wọ́n ti ń rí àpẹẹrẹ yẹn, wọ́n ti ń ní plan A, plan B. Tá a bá rí Yomi yẹn mú tó bá wọlé, tá a bá ti rí lọ lóògùn, ká fi prison lọ, ká fi pé a fẹ́ charge sí court. Tá a bá ti ṣe yẹn tí yẹn náà bá work dáadáa, then ọmọ ẹ̀ so tá a bá ti mú gbogbo yẹn kúrò, tá a bá padà pẹ̀lú àwọn committee ṣe lọ the right way the case should be. Ìjọba ò rán wọn gbogbo iṣẹ́ tó ń ṣe yẹn. If there is anybody, one or two persons tó ń rí inú government, mo mọ ibi tó lè lọ, because mo ti ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, mo mọ department àti ministry tó lè lọ, tó lè máa fi dán bí ẹdun tó ń rọ̀ bí ọ̀wẹ̀ tó ń dán yìí. Àwọn yẹn máa padà kó bára wọn dẹ̀ ni, torí pé as it is now, ó easy láti mọ̀ pé case tó fi ń wọ́ lọ báyìí, tó ń yí lọ sí selective justice, apá àbí tí iná yẹn ti ń dún lélẹ̀, àfẹni tí ó bá mọ̀ nípa government. Àwọn ẹ̀dẹ̀ ló lè máa pè kọ́ máa threaten ọlọ́pàá, kọ́ máa threaten ìgbà pé case tẹ́ ń ṣe lọ yẹn, àwa ló padà. So mi ì fẹ́ la mọ́lẹ̀ jù, àwọn tó yé máa ti yé. But ńgbà tó bá rí pé public ti wá ní evidence lọ́wọ́, tá dẹ̀ dúró nídúró pé anáwó gbàṣẹ, tó bá jẹ́ pé gbogbo ẹbí náà ló tún wá ń gbà pẹ̀lú ìtẹ́jọ́ ń tọ̀ wá títí, public lẹ máa ṣe, torí kò sófin tó sọ pé tí ẹbí ò bá fẹ́ wá justice, kẹ́ni tó pa yẹn kó má get justice. That is not the law. Ẹbí kọ́ ló ní ẹ̀mí èèyàn tó bá ti òun kọ́ ló ní ẹ̀mí èèyàn. They only gave you a name. They will never own your life. Tó bá dẹ̀ gbà in a way tí ó
I'm done. I'm done. I'm done. I've given you the content that you need, the fuckery that you need. Anybody that needs to believe me, my shows are going to be subscriber only, so it's not for everybody. You understand? But I'm going to expose. I'm going to expose things that even a deaf hearing those things we know that yes, these people say they are together. They came to destroy Joseph Aloba. That is why they will continue to be blaming him after listening to Gurexi patting Baba in the head. Abẹ́jà wèrè ni.
Shey na only you dey
I wan come subscribe o. I wan come subscribe because I
I will expose all of you.
Let me come and subscribe.
If you are confident enough, defend the one that is on ground. Why do you say that the voice of Why would you say the voice of Mohbad?
Some people say na old audios. We shouldn't talk about them. Really?
See, anybody abusing Joseph Aloba, anyone abusing Joseph Aloba at this time is part of them. Don't worry. The same way they are abusing Sele is the same way they want to cancel Joseph Aloba. Because the money we are talking about is too much. Immediately Wunmi do that DNA. Immediately Wunmi do that DNA and it is negative, she will be arrested. She's defending and protecting herself with Mohbad. It needs to end. It needs to end. If the child is for Mohbad, congratulations. Everybody will donate. But if it is not for Mohbad, you need to be arrested. You have fooled the whole world. How old una be now? Ah, ah, wetin I dey do you now?
Okay, but Selena, say you have
Omo, no let me we dey show ourselves o. Na come dey gang up. Na only one person I dey ask question. All of una dey do like Please, did you listen?
Akpakpa.
Did you listen to all these guys?
Wetin you dey do?
30 minutes The way they dey do like say something
Akpakpa, Akpakpa, wetin you dey do this morning? E really surprise me. Eh. I no lie to you.
E no go better for you if you no release my voice note wey I dey plan to
E really surprise me. Akpakpa, wetin you do this morning I no lie to you.
Justice for Mohbad. Please, Baba Mohbad needs protection.
You really show your bias. Really, you really show
Well done. Well done, Sele. That's what they want now. That's what they want.
Mute now. Make dem get my message.
Akpakpa, you
understand? Make dem look for my message. My message is not
Akpakpa, you are very, very biased. Eh?
Because I don't want anyone It.
I want to put it to you. Remember, say You have been Baba Mohbad to accountability.
you understand? So don't worry.
Why you stop now?
Yes, because I did not know that this guy.
You did not know what? You did not know. When did you did not know?
Now that
Is it today that you don't know? When I told you that you don't have to drag him, you are dragging him.
Baba, you are my enemy.
Sele, when did you
Joseph Aloba is under duress.
You and Queen Mother has been working together not to do DNA.
Joseph Aloba need help. Joseph Aloba
You have been working together not to do DNA. Why are you supporting DNA now?
By those people that were stealing money on his TikTok.
Why are you supporting DNA now?
They were stealing money on his TikTok. Imagine if somebody is stealing money from your TikTok. Do they not even go against anything of you?
The sudden the sudden change really surprised me.
If they can be stealing your TikTok money, how much is Mohbad's royalty?
Eh? The sudden change, really, I'm very
Kọ́kọ́ break, náà kọ́ break Titi Kush, you said old. I don't know what you mean. Oya, oya, what? Me understand. We all know that it was Sammy Jojo and Aries that first broke that false information. Okay, thank you. It was Aries and Sammy Jojo. Okay, you want to screen record? Okay. All right, let me read it. Then I will now talk about it. The viral story on TikTok claiming that justice for Mohbad case has been moved to Abuja is false. Kindly disregard this misinformation. Point one, the coroner's inquest is still ongoing and has not been concluded. Point two, we are awaiting the official recommendations from the inquest. And the last point, also, the court hearing for Joseph Aloba versus the DPP and Attorney General of Lagos State is still pending. Please stay alert and only follow updates from verified sources. Let me clap. You see, we all know that Sammy Jojo, Sammy Jojo, in fact, èmi ò mọbi tó mi ò tẹ̀ mọ́. I don't know where you belong to, and I don't even know what you are doing right now. I don't even know what you are doing. I don't know what you are doing. Eh? Sammy Jojo, nǹkan gangan tó ń ṣe No, Sammy Eja, let's first of all treat Sammy Jojo and Aries. Sammy Jojo and Aries, they were the first people to bring out this false information. Kó tó di wípé Yomi gbọ́ lẹ́nu wọn. Yomi gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu wọn. Yomi wá lọ sọ́dọ̀ àwọn talakawas. Ó lọ gbé fún wọn. Ó dàbí pé bóyá òun, bíi pé bóyá update, update, update. Ó gbé fún wọn as update, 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 pé òun ti gbé update wá, òun ti fún wọn, òun ti, because he knows that these people, they cannot differentiate their left from their right. So he came there to, ó dàbí ìgbà tó bá wá analyse nǹkan tí àwọn Sammy Jojo tó sọ yẹn, bí ìgbà tó wá analyse ẹ̀ fún wọn ni. Ṣé you get? So ó wá gbé fún wọn wípé case tóun pé nípa ní ẹ pé lẹ́tà tóun kọ sí President Tinubu ní Àbújá, tóun lọ kà ní Nigeria House ní London, ní UK yẹn, wípé à pé tìtorí lẹ́tà tó nǹkan yẹn, à olórí ẹbí, wọ́n mà ti gbé, wọ́n ti transfer case yẹn, pé torí lẹ́tà tó nǹkan, wọ́n ti transfer case yẹn lọ sí Àbújá, pé à pìtìpìtì máa bá wọn ẹ́. Òun kọ lẹ́tà, òun gbé lọ sí Nigerian House ní UK, pé and in fact, they are reacting to that letter right now as we speak. Wọ́n ti gbé lẹ́tà yẹn, wọ́n ti, as in, wọ́n ti gbé case Mohbad, wọ́n ti gbé kúrò ní Pàǹtí, wọ́n ti fìbínú gbé kúrò bẹ́ẹ̀ because ẹ̀yìn Zone 2 ló wà. Wọ́n da àwọn bàbá Mohbad, wọ́n gbé padà sí Pàǹtí. Lẹ́tà tó ń kọ yẹn, effect lẹ́tà yẹn òun ni transfer tí wọ́n transfer case Mohbad lọ sí Àbújá. Inú wọn dùn láti pàtẹ́wọ́ pàpàpàpàpà. Ó pàtẹ́wọ́ fún Yomi wípé, ah, Yomi is working. Immediately mo pe bàbá Mohbad, bàbá Mohbad ní oníta ló sọ bẹ́ẹ̀. Bàbá Mohbad rẹ̀ ní pé, ah, gbogbo tó ti gbọ́ yẹn pé no, ah, irọ́ o. Wọ́n ní, ah, mò ń wò pé, ah, wọ́n mà náà ti gbé, ah, bàbá Mohbad ní, ah, irọ́ o, pé ah, ṣé wọ́n fa orí lẹ́yìn olórí ni wọ́n gbé lọ? Àwọn ò mọ̀, Sanshitu ò mọ̀, ah ah, pé ibo wọ́n ní rárá o, pé irọ́ o, pé wọ́n gbé nǹkan kan lọ o. Ah. So once again, to those of you tẹ́ pé ẹ miss, pé ẹ ti pé ẹ believe nǹkan tí Yomi sọ, nǹkan tí Sammy Jojo àti Aries ń sọ, irọ́ o, ẹ má believe ẹ o. They are only chasing clouds. They are chasing clouds. Wọ́n chase clouds ni. So let me read the news flash once again. The viral story on TikTok claiming that the justice for Mohbad case has been moved to Abuja is false. It is false. Kindly disregard this misinformation. One, the coroner's inquest. Now, I'm giving you the update tó ṣì wà nílẹ̀. Update tó ṣì wà nílẹ̀ is that the first one, the coroner's inquest is still ongoing and has not yet been concluded. Kò hàn tí concluded. Ẹ má gbàgbé wípé the judge is still in vacation, ṣó ti yín? Then we are awaiting the official recommendations from the inquest. Okay, they've not given us the official recommendations. Maybe gbogbo nǹkan tí wọ́n sọ yẹn o, maybe agbogbo atótónu àwọn Wùmí, bàbá Mohbad, ìyá Mohbad, gbogbo wọn, àwọn àdúrà, gbogbo wọn tí wọ́n wá, dókítà, nọ́ọ̀sì, pé bóyá gbogbo atótónu wọn yẹn, bóyá wọ́n máa accept ẹ̀ láti lè fi file report lọ sí kí náà ti ń pè, high court, or wọn accept ẹ̀. Ṣó ti yé yín?
Wọ́n sì máa wá sọ fún wa pé okay o, pẹ̀lú gbogbo àwọn àlàyé tí wọ́n tò kalẹ̀ yìí o, pé okay o, it is enough for them to fight that case to the high court, or rubbish ni gbogbo nǹkan tó ń sọ, ó yá, ẹja dà sínú dustbin. Ṣó ti yé yín? So they will still come back to come and tell us the feedback. So also, the court hearing for Joseph Aloba versus the DPP and Attorney General of Lagos State is still pending. So that is just the update tí ó ṣàtẹ̀síwà nílẹ̀. Ṣó ti yé yín bẹ́ẹ̀? So why will somebody now come out? A case is usually judged in the jurisdiction that the crime was committed. Bó ṣe sọ nìyẹn o. Àmọ́ bíi Teris àti